Lóhùn ọ̀gbádùn ìjọba Fáṣọlá, ẹ̀fún lówó ọkọ̀ kọ́mọ̀ gbà ju wọn lọ. Àwa ń gbádùn ìjọba Fáṣọlá lọ́nà kan. Ìwọ lọ́wọ́ nínú Èkó táwa yìí, Látúndé lọ́wọ́ bí ọdún 6, 5, 4, 3, 2. Ṣé ìwọ ọdún tó kọjá lẹ́kọ̀ọ́ yìí? Bọ́ọ̀bá tí ọmọ ẹ̀dá bá délé bàbá ọmọdé tó lọ fẹ́fẹ́ wọ̀nyí ṣe là ń wèrè ọmọ ṣe gbéraga. Ó sì mọ sọ báwa kọjá wọn àtàwọn ọlọ́kadà ní bàtírí. Ẹ̀yẹ lójọ́ wọn kó wẹlẹ̀ ọ̀tẹ̀ yìí. Àìmọye adélébàbò láǹtà náà bá wọn ṣe. Wọ́n wá. Nínú ọkùnrin pẹ̀lú obìnrin tó lé o. Ta lọ́gbọ́n jù láwàárín wa? Eléyìí ò jẹ́ kọ́rẹ́ǹtì àrókò. Nínú ọkùnrin pẹ̀lú obìnrin, ta lọ́gbọ́n jù? Ó tó jàre, ọkùnrin lọ́gbọ̀n máa gà ní gbogbo wa.
Ọkùnrin ló jọ.
Ọ̀rọ̀ yóò lájú mẹ́ǹtì kankan ló. Ó pé bo làwọn ọkùnrin gọ̀ sí ni. Tọmọdé bá bàjẹ́ láti iwájú tán. Tọmọ ẹlẹ́kọ̀ndẹ́mù lẹ́yìn ọkà wọ. Tọ́ba lè ti fi dọ́lọ́ọ̀kù kan wájú. Tó fi fóòmù díẹ̀ kún sẹ́yìn ọwá ga. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin ọ̀wá máa yọ̀ àmọ̀jó wípé mọ́rọ́jà tùwà ní tí mo fẹ́ ná. Bẹ́lẹ̀ bí Túndé wá ní apáná àgọ̀. Ọkùnrin ó dìde yọ lọ́rẹ̀ ìpaná kó tó paná jẹ́ àwọn wèrè ó ti yọ fóòmù ìpamọ́. Àwọn wàá máa wẹ̀ nínú odò òkun pupa. Àní kọ́lọ́ sájà ọkùnrin ọgbọ̀n tó dé kò ní dàgbé bó tó dé kò ṣe. Débò bá kúre kò ní sunre tàbí eléyìí ikú rẹ̀ ní ìdàgbòrò rú. Èkó ni òjá máa délé bọ̀tọ́ lọ́mọge. Bàbá tí lówó ló ń rọ́bà bó ní rìn mọ́ wo gbogbo wọn wá ti lórí méjèèjì kóra wọn. Àwọn ọkùnrin àwọn wà máa rẹ̀ jù. Àní mẹ́pẹ́ kọ́ tó ti rọ̀ lókòkò. Àní mẹ́pàwọ̀ tó ti sàn ní. Ẹ má bàa kẹ́dùn. Fásọlá ti sòfin tuntun. Ó ní bàbá mú bá kọ̀tún la. Pé wọ́n gbọ́dọ̀ kókó séwé kó mọ́. Ká padà sí fọ́mú aláàfo ọjọ́ tí. Níláwọ̀ àmọ̀yàn tó wà pàǹgòrò. Gbogbo wèrè tẹ́ fi rọ́bà gbé dúró. Bàbá lọ́rùn mi bí ràkúnmí ni. Èkó ìtòrí bọ́ọ̀lù tó pa. Àlùbáríkà lójú lórí iṣẹ́. Kọ́mẹ́ndó ìwálé sọ nígbà tá a kọ́ bẹ̀rẹ̀. Nígbà ohun táwọn fi tíre kiri ọ̀sẹ̀. Bàbá rọ́mẹ̀lẹ̀ nínú ọjà ìjọ sí. Bàbá rọ́mẹ̀lẹ̀ nínú ọjà ìjọ sí pé bébì. Ìwọ náà rẹwà lọ́bìnrin bá wa ṣe. Wọ́n máa ń fi wá pa nígbà òun wípé ẹ̀rí bọ̀dá ọlọ́sẹ̀ mú rí kan. Ọmọ ara rẹ̀ yẹ́yà lè yọ sọmọ túnde. Èmi tó fi ń pa táyọ̀ ń gbà yẹn mo dúpẹ́. Èmi ò mú gúdà mo ti ń tẹnu. Tẹ̀kẹ́tẹ̀kẹ́ tún ní bọ́ọ̀dì mi jáde kọ́mándó. Ẹ̀yọ́ òun mi ló tún wá wò bá tún. Ọmọ ẹ̀lẹ́ tí ń bá pè kọ́ sọ pàjé. Bóyá kó súsáìnà lọ́fẹ́ dó. Ká mọ́ sọ kókó súnmẹ́ta rárá. Torí súnmẹ́ka àti súsáìnà ọjọ́ra wọn. Àwọn súnmẹ́ka ní kọ́bùlà tó ń ṣe fáàmù. Àwọn súsáìnà náà ń kún lọ́dà fún wa bàbá fẹ́ jáde. Oko súsáìnà lọ́fẹ́ dó. Kọ́mándó sọ̀rọ̀ mi mú káìlà mo dúpẹ́. Nǹkan márùn-ún ló yẹ kọ́kùnrin ó ní. Ìjọba máa gba yìí lójú àwọn obìnrin nínú márààrún mẹ́rin ti wà lọ́dọ̀ mi. Àkọ́kọ́ nù tó yẹ kọ́kùnrin ó ní kọ́ńdó. Wọ́n lọ́dọ̀ àkọ́kùnrin ó ní bọ́ọ̀dì ọjọ́jú ẹ̀wẹ̀ mi Àyìnlá. Straight body ní bọ́ọ̀dì mi. Bọ́mẹ̀rẹ́ bá rírú mú káìlà bàdé dúró ìtòlówó ọ̀rọ̀kùnrin kò lè rọ́sbáǹdì gidi fẹ́ mọ́. Ẹlẹ́ẹ̀kejì wọ́n tún ní àmọ̀ ọ̀rọ̀ sọ ọ̀rọ̀. Bóbìnrin bá ìgbà mi láàyè kájọ rojọ́. Kò gbọ́dọ̀ sí absence in class mi mọ́ yọmọ wáyé. Ẹ̀kẹta wọn ní á ní pọ́ọ̀lù ọjọ́ jíbi bá fi bóra. Àmì ilé ẹ̀spáyà sí ikú bá tún dé. Ọ̀pá dúdú mẹ́sàlẹ̀ tó lórí. Ìjọ tọ́lọ́ ń bá ṣe mọ́tò ọlọ́yẹ túndé o. Ìjọ tọ́lọ́ ń bá ṣe mọ́tò ọlọ́yẹ yéye làwọn adélébọ́sà gbá kò ní lọ rí wa. Ìrì pé mo bá ní ọba jẹ́. Wà látara tó bá fẹ́ gba yìí, Wọ́n fẹ́ káwọn obìnrin lọ yọ sọ lẹ́nu wọ́n lọ ra mọ́tò sọ lọ yẹ. Kọ́ wá wá hànú títí àtẹ̀yẹ ń kọrin. Àtẹ̀yẹ ń kọrin ìwọ táwọn tẹ hànú ẹ̀gbọ̀n títí tó fi dọ́jà ọba. Gbogbo bàbá òkò pẹ̀lú súlé orí táwọn adélébọ̀ ọmọ pé bàbá wèrè yìí ti tún ṣe kódé. Gbogbo wọn ni wọ́n mọ nọ́mbà mọ́tò rẹ̀. Bàbá náà ní àmọ́tò ìsìnà orí rẹ̀ o. Èmi ò sí ń ṣe ń tèmi mo jìnnà sí. Èmi ò sí ń gbé sí. Òwò ya ilé wò mí tí wá ń ronú wà láì lè mánéjì rẹ̀. Ò ní gbogbo tí máa ń wọ̀ mí lójú. Àwọn tó ní gan wọ́n ti rọ́wọ́ èèyàn kan kó sí. Kọ́mándó. Boko Haram mẹ́ta ló wà láyé. Mo rí kinní kẹ̀yàn kan lójú wíńdò wọn kó wa jẹ. Èèyàn kan lójú wíńdò wọn sọ wa. Èèyàn kan lójú wíńdò wọn sọ wa. Gbogbo ilẹ̀ lóko ọba sá. Kọ́mándó. Boko Haram mẹ́ta ní ń bẹ láyé. Ìwà mọ̀ ìjẹ́yìn máa ń bẹ̀ ṣe kí n tú. Boko Haram àkọ́kọ́ Jonathan ni. Sàdédé lọ́yọ̀ sọ́bsidì lórí epo. Ọ̀bá gbogbo àtẹ̀mítìnì tó ti yọwó. Tí gbogbo èèyàn sì ti lọ́yọ̀dún bàbá wèrè sọ́fẹ́ pa ogbó mẹ̀kúnnù lẹ́kún ni. Tẹ̀sí rí i pé Boko Haram ni. Kọ́mándó Boko Haram ẹlẹ́ẹ̀kejì òun lẹ mọ̀. Tàǹtọ̀ ohun tí wọ́n ń fi bọ́ǹbù para wọn. Kọ́lọ́ mọ́jà nípìn bẹ́ẹ̀ ayélujára. Kọ́wá ní Boko Haram ẹ̀ka tó dé. Gbogbo àwa tá a jọ ọkùnrin ayé ni. Àfẹnjẹ́ ọ̀bá jẹjẹ́ adélébọ̀ sí láyé. Yóò ló rè pé Boko Haram nínú wa. Ìyàwó ìyàwó tó gbé lọ kọ̀rọ̀ tọ́lá lóko. Bí wọ́n sọ fọ́ ìwọ gbọ́ ọmọ Párámù ọlọ́jẹ́. Àlè sọ pé Boko Haram ló dájú. Àlùdẹ́ báyìí ṣe mí. Ẹrù tó ń gbé yìí ju èjì ẹ lọ. Gbélé yìí bá ní fọ́mù náà ọ lórí ọwọ́ microfinance.